Káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá lórígun mẹ́rin àgbáláyé níbi tí afẹ́fẹ́ ètò yìí fẹ́ dé. Lórí ètò yín gbajúgbajà, ètò tí ẹ ti mọ̀, ìyẹn o, Ìrìnkèrindò Adéọmọdé Lẹ́wà, níbi tí a ti máa ń gbé oríṣiríṣi àwọn àlejò wá, tí a sì máa ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ní èní, àlejò náà ni àtúgbò wá sí orí ètò lénìí, àmọ́ màá fẹ́ kí wọ́n dárúkọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Bí ẹ ti wá ń wo ètò yìí, ẹ jọ̀ọ́, máa bá mi share, ẹ bá mi tẹ like, ẹ bá mi comment. Ẹ ǹlẹ́ o, àlejò wa.
Olóòtú, ẹ káàbọ̀.
Ẹ máa káàbọ̀ sí orí ètò wa o.
Àwa nìyẹn, olóòtú.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ọjọ́ kọ́kọ́ pẹ̀lú, olóòtú.
Ilé ńkọ́, báwo ní sẹ́?
Àlàáfíà ni gbogbo wa wà.
Ẹ kíláàsì pápápá, ẹ dárúkọ yín fún àwọn ará rẹ̀.
Orúkọ tèmi ò yí padà, Babátúndé Ẹlẹ́yẹlé òun lorúkọ tèmi.
Babátúndé Ẹlẹ́yẹlé, ìkan nínú àwọn eléré orí ìtàgé àti sinimá àgbéléwò wa ni wọ́n, ṣùgbọ́n òkè òkun ní èyí wọ́n fi ṣe ibùgbé. Àlejò wa, wọ́n pé ẹ̀ tiẹ̀ kì í ṣàlejò mọ́ lórí ètò yìí, ó yẹ kí n pè yín gan lálejò gan, ẹ̀yin kan ti di ọmọ onílé.
Tẹ́ bá ti mọ̀ bí, olóòtú.
Ọ̀rọ̀ kan ló ń ja ọjà sí nínú mi àti nínú gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wò mí. Mo dẹ̀ fẹ́ kí ẹ̀yin tí ẹ wò wá náà kí ẹ máa fi opinion yín hàn lábẹ́ comment section. Ẹ gbọ́, nínú kí ọkùnrin ó fẹ́ ìyàwó kan kó wá ní àlè síta, ó lè ní àlè méjì, ó lè ní mẹ́ta, ó dẹ̀ lè ní jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ìyàwó kan ló gbé sí ilé tó wà ní ilé ẹ̀, tàbí kọkùnrin ní ìyàwó méjì kó má ní àlè rárá, èwo ni ó bójúmu nínú méjèèjì?
Olóòtú.
Wọ́n gbọ́ yín.
Àwọn àgbà bọ̀, wọ́n ní nǹkan tó kọjú sẹ́nìkan, Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Àmọ́ tẹ́ bá bi èmi léèrè pé báwo ló ṣe dà àbí wo ló dà, èmi ìbá sọ wípé kọkùnrin ní ìyàwó kan, ó wá lè fi ìtókù ní àlè níta.
Àlejò, ẹ má bínú kí n má sì yín gbọ́. Ẹni nínú èrò tiyín, ohun tí ẹ̀yin faramọ́ ni wípé kọkùnrin ní ìyàwó kan, ṣùgbọ́n kó ní ojú púpọ̀ sí ìta.
Bẹ́ẹ̀ni. Tó bá ṣeé ṣe.
Tó bá ṣe é ṣe. Nǹkan tẹ́yìn faramọ́ nìyẹn. Kí nìdí?
Ẹ ṣe, olóòtú. Wọn lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀, Ló fẹ́ díẹ̀ gbọ́.
ó fẹ́ díẹ̀ gbọ́.
Ẹ ṣe. Ṣé mọ̀ pé àwọn bàbá máa ń pòwe kan?
Kí ni wọ́n sọ?
Wọ́n máa ń ní òòṣà jẹ́ pé méjì, obìnrin ò dénú wọn.
Òòṣà jẹ́ ń pé méjì, obìnrin ò dénú.
Ìwọ ọkùnrin tó bá fẹ́ kí ẹ̀mí ẹ gùn, tó dẹ̀ fẹ́ nísinmi nínú ilé, ìbá dáa kó fẹ́ ìyàwó kan, kó wá ní àlè síta tó bá ṣì wù ẹ́. Kò ṣe dandan o.
Ah, ẹ̀dọ́ ẹ̀dọ́, àlejò wa, ẹ má gbàgbé pé Yorùbá náà ló sọ wípé tí obìnrin bá yan àlè, tí ò bá parẹ́, àpọ̀kọ o. Bí ọkùnrin náà bá sì yan àlè, tó bá parẹ́, á pa ìyàwó o.
Lóòótọ́ ni, olóòtú, lóòótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, olóòtú, àmọ́ kò wọ́pọ̀ nínú ọkùnrin bí obìnrin. Kò wọ́pọ̀ nínú ọkùnrin bí obìnrin. Ẹgbẹ́ ìṣàwò.
Ṣá ẹ ṣá wò.
Ẹ ṣe, olóòtú. Àwọn bàbá wa tó sọ pé tí obìnrin bá yan àlè, tí ó bá parẹ́, á pa ọkọ. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ń yan obìnrin lálè, wọ́n fẹ́ gbà tán ni, wọ́n fẹ́ jẹ tán ni.
Tó bá dẹ̀ ti di pé obìnrin yẹn ti ń sọ pé, "Ah, lágbájá, mi ò lè fẹ́ ẹ, ó sábà pé mo lọ́kọ ńlé," ọkùnrin ara wò pé, "Ah, ó dàbẹ̀ ní pé ọkọ tí arábìnrin yìí ní òun ni olùdènà mi, jẹ́ kí n mú kó lọ́nà." Ó ti yé yín. So òun ló ó ṣe máa ń fa okùnfà ipò látọ̀dọ̀ obìnrin sí ọkùnrin.
Ńlá jẹ́ pé àlè yín ò dáa nìyẹn.
Gẹ́gẹ́ bí àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn kan fara mọ́.
Àlejò wa, ṣé kìí ṣe pé ẹ̀ ń kọ́ àwọn olólùfẹ́ mi ní kòkòkò báyìí?
Olótù, ilé kì í ṣe ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Nínú gbogbo àwọn ọkùnrin tó wà níta, 90% wọn òun ló ń yálè.
Funfun báyìí ní ọwọ́ tèmi o, funfun báyìí lọ́wọ́ mi.
Olótù, tẹ́ bá ń parọ́ tàn mí, mi ò lè parọ́ tàn ara mi jẹ. Tẹ́ni méjì bá dẹ̀ ń parọ́, bẹ́ẹ̀ni tẹ́ bá ń pa fún òbámọ̀, ẹni tó ń pa ó mọ̀ lọ ní ọkàn rẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ wípé àlè yíyàn oríire wà ń bẹ?
Lọ́nà wo?
Ok, ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ẹ̀rín ta yẹn, àlè ló tọ́jú ọmọ wọn dàdàgbà. Ọkùnrin mi kàn bímọ sílẹ̀ ní bí epo ẹ̀dá, kò rówó tọ̀, but àlè tí ìyàwó ẹ̀ yàn, òun ló ń tọ́jú àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni, ení ẹ tún ṣe yẹn méjì. Ṣé wàá rí àlè yíyàn ta tó máa ń sọ yìí, òun ló sọ lómi ìdí olóríire, òun ló mú kó nípò àkúṣe tó wà tó mú lọ sípò olóríire nídìí àlè yíyàn yìí náà ni.
Ọ̀gá àlejò wa, torí ibi tí ẹ̀ ń lọ ẹ̀ báyìí, ó ti ń dàrú bí ẹsẹ̀ tó lọ.
Ẹ má jọ dàrú.
Ẹ má jẹ́ kó jẹ́ èrò tèmi nìkan. Àwọn olóyè èèyàn pọ̀ lórí ìkànnì tí wọ́n ń wò wá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ní yóò gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, kí ni èrò tiyín? Ṣé kọkùnrin ní ìyàwó méjì kó má ní àlè ló dáa ni, àbí kọkùnrin ní ìyàwó kan kó ní ojú púpọ̀ ní ìta? Ẹ fi èrò yín hàn ní abẹ́ comment section náà. Ẹ fi èrò yín hàn ní abẹ́ comment section. Ó jẹ́ bí ó ṣe jẹ́ lórí ètò lẹ́ni. Ẹ dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí kí ẹ tó máa lọ.
Orúkọ mi ò yí padà, orúkọ tèmi ni Babátúndé Ẹlẹ́yẹlé.